Hallelujah o. Ní orúkọ ti Jésù Kristi, ó ní mò ń kí gbogbo ẹ̀yin ará nínú Olúwa káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Ẹ̀kọ́ tí à ń tẹ̀síwájú nínú rẹ̀, òun náà ni mo pè ní nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ ìkarùn-ún, nítorí kí a lè padà sọ́hùn. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìsọ̀rí ẹ̀kọ́ fún tòní, òun náà ni mo pè ní àwọn ìpele mẹ́ta tí kò ṣeé fò nínú ìrìn àjò sí àti padà sọ́hùn. Tá a bá fẹ́ padà sí ayérayé níbi ìsinmi, tí a bá fẹ́ ní ipa àti ìpín nínú ìjọba Kristi, kì í ṣe wípé yóò wá pẹ̀lú idán láti lè padà sọ́hùn wa. Kì í ṣe pé yóò kàn wá pẹ̀lú idán. Yóò ná wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ṣe. Ìrìn àjò sí àti dé ìjọba ọ̀run kì í ṣe ti gbẹ̀fẹ́. À ń ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Àwọn mẹ́ta kan wà tí mo fẹ́ bá wa sọ nínú ẹ̀kọ́ tòní. Àwọn ìpele mẹ́ta kan wà tó jẹ́ pé tá a bá fẹ́ padà sọ́hùn kò ṣeé fò, a lè fò ó. Bóyá ọmọ wa wà ní ilé ẹ̀kọ́, ó lè wà ní ilé ẹ̀kọ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìpele kejì, ká wá fẹ́ fi ọlá jiyọ̀, bóyá owó ń bẹ lọ́wọ́ wa, bóyá a mọ̀ọ̀yàn, bóyá a lágbára, bóyá a ní ipò. A wá sọ wípé ọmọ wa ò ní ka yàrá ìkẹ́kọ̀ọ́ kẹta. A wá sọ fún àwọn olùkọ́ pé gbogbo tó bá gbà ní ẹ bá ń fún un, ẹ bá ń gbé ọmọ mi lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ ìkarùn-ún tàbí ìkẹfà. Bí agbára ẹ̀ bá wà, bówó bá wà, bí ipò wa bá débẹ̀, a lè rí sí i. Ṣùgbọ́n àti padà sọ́hùn, àìtí ọwọ́ òjòrò bọ̀ kò lè ṣeé ṣe. Àìfò, hallelujah, àìṣe kí ni? Àìfò. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọmọ tí à ń fi agbára, ipò, ọlá, owó tá à ń torí rẹ̀ gbé wọn fò yìí, ló jẹ́ pé a máa yọ ọ́ lẹ̀ fún wọn lọ́jọ́ iwájú. Ìrìn àjò àti padà sọ́hùn kò ṣeé fi èrú rìn, àìfi òjòrò rìn. Owó wa ò tó bẹ́ẹ̀, ipò tá a ní ò tó bẹ́ẹ̀, agbára wa tá a ní kò tó bẹ́ẹ̀, èèyàn tá a mọ̀ kò tó bẹ́ẹ̀, kò ṣeé fò. Àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta tí màá mẹ́nu bà yìí, bá a bá padà sọ́hùn kò ṣeé fò. Ẹ̀yin ará mi nínú Olúwa, dandan ni àtúnbí, dandan ni àtúnbí fún ẹnikẹ́ni tó bá fẹ́ padà sọ́hùn. Dandan ni kírúfẹ́ onítọ̀hún kó di àtúnbí. Bákan náà, dandan ni àgbélébù ní gbígbé fún ọmọ Ọlọ́run eléyìí tó bá fẹ́ mórí délé. Bákan náà, dandan ni dídi ọmọ ẹ̀yìn, dandan ni dídi ọmọ ẹ̀yìn. Sẹ́rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo mẹ́nu bà yìí, wọ́n wà ní abẹ́ àwọn ìpele mẹ́ta tí màá dá akọ nínú ẹ̀kọ́ tòní yìí. Ẹ má gbàgbé ìsọ̀rí ẹ̀kọ́ wa nínú ẹ̀kọ́ yìí, òun náà ni mo pè ní àwọn ìpele mẹ́ta tí kò ṣeé fò nínú ìrìn àjò sí àti padà sọ́hùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ẹ̀kọ́ tí a kọ́ kọjá, a mẹ́nubà ìgbé ayé ọkùnrin ọlọ́rọ̀ kan tó wá bá Jésù àti akọ̀wé kan tó náà wá bá Jésù. Mo wá wí pé ọkùnrin ọlọ́rọ̀ tí ó wà nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 22, ọkùnrin ọlọ́rọ̀ yìí fẹ́ jogún ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ó fẹ́ fò àwọn ìpele kan.
Ó fẹ́ jogún ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ó fẹ́ fo àwọn ìpele kan. Ó ní mo fi sọ fún anú bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní yìí wípé ipò tá a ní ò lè gbé. Bóyá èrò ọkùnrin ọlọ́rọ̀ yìí tó tiẹ̀ wá sọ́dọ̀ Jésù, ó ní wípé ọkùnrin yìí ló lè ranni lọ́wọ́ láti dé ìjọba Ọlọ́run. Jésù yìí ló lè ranni lọ́wọ́ ká bàa lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ rẹ̀. Nígbà ó sì dọ́dọ̀ Jésù, olùkọ́ni, kí ni kí n ṣe kí n lè bá a ní ìyè àìnípẹ̀kun? Nígbà Jésù wá sọ ohun tí ọ̀nà inú rẹ̀ bàjẹ́. Bóyá èrò rẹ̀ ni wípé Jésù ó béèrè owó tabua lọ́wọ́ rẹ̀. Tìfẹ́tìfẹ́ lọkùnrin ó bá fi kó owó lẹ̀. Ó ní mo fi sọ fún wa wípé àti padà sọ́hùn wa, a lè fi owó rà á.
Who has ears.
Nínú ayé tá a wà yìí láti lè pa òwe pé ohun tí owó bá sọtì, ọ̀rọ̀ tówó bá sọtì, ilẹ̀ ni ó gbé. A lè sọyún ní yìí. Hallelujah. Ó ṣe é sọ ní ibi tá a wà yìí, ó ṣe é sọ nínú ayé yìí, ṣùgbọ́n fún ìrìn àjò àti padà sọ́hùn, òwe wọn ò wúlò. Ọ̀rọ̀ àti padà sọ́hùn kọjá wípé ọ̀rọ̀ tówó bá sọtì, ilẹ̀ ni ó gbé. Ọ̀rọ̀ àti padà sọ́hùn, ipa owó kò ká. Jésù ò gba owó lọ́wọ́ ọkùnrin. Jésù ò béèrè ọrọ̀ rẹ̀. Jésù ò béèrè dúkìá rẹ̀. Jésù ò béèrè fún ilé, kò sọ pé kó kọ́ ilé fóun. Jésù ò sì béèrè wípé kó kọ́ ṣọ́ọ̀ṣì fóun. Kódà Jésù ò sọ fún pé kó ra ilẹ̀ ṣọ́ọ̀ṣì fún òun, ṣùgbọ́n sọ fún pé kó lọ ta gbogbo ohun tó ní. Jésù ò sọ fún pé kó kó wá, ṣùgbọ́n sọ fún pé kó lọ há, kó lọ pín fún àwọn aláìní. Mo wá wí pé ọkùnrin ọlọ́rọ̀ tí ó wà nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 17 sí 22, ó fẹ́ jogún ìyè àìnípẹ̀kun, ṣùgbọ́n ó fo àwọn ìpele yìí. Ìpele àkọ́kọ́ tó fò, ó fo ìpele gbígba àjàgà. Ó fo ìpele gbígba àjàgà. Ọkùnrin fo ìpele dídi àtúnbí, kò gbàjàgà, kò di àtúnbí. Ó fo ìpele gbígbé àgbélébù, kò gbé àgbélébù. Ó fo ìpele dídi ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n ó ré kọjá lọ sí èyí tó kàn pátápátá. Ó ré kọjá lọ sí èyí tó kàn, èyí tí à ń ṣiṣẹ́ dé, èyí tí à ń ṣiṣẹ́ dé, èyí tí ṣíṣe sí àjàgà, ṣíṣe sí àtúnbí, ṣíṣe sí àgbélébù, ṣíṣe sí dídi ọmọ ẹ̀yìn tó ràn ní lọ́wọ́ láti gbà, ṣùgbọ́n kò fẹ́ ṣe é. Ó wá fò, ó fẹ́ jogún ìyè tí ò ní ìpẹ̀kun. Ẹlẹ́ẹ̀kejì, akọ̀wé tí ó wà nínú ìwé Mátíù orí 8 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20, gẹ́gẹ́ bí a ti kọ́ wa ní ìjẹ́jọ́. Òun náà fẹ́ tẹ̀lé Jésù, ṣùgbọ́n òun náà fo ìpele dídi àtúnbí. Ẹ wo àpẹẹrẹ irú àwọn èèyàn tá à ń rí inú ìjọ lónìí rèé. Hallelujah. Wọ́n ń wá sí ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n wọn ò dàtúnbí. Ọkùnrin yẹ, akọ̀wé yẹ, ó fẹ́ di ọmọ ẹ̀yìn Jésù, kò mọ̀ wípé dídi ọmọ ẹ̀yìn Jésù, ká tó lè di, ó ní àwọn ìpele kan tá a kọ́kọ́ dé ká tó di ọmọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn ìpele kan tá a kọ́kọ́ dé kó tó di pé á di ọmọ ẹ̀yìn. Àwọn ìpele tá a dé kó tó di pé á di ọmọ ẹ̀yìn, ọkùnrin akọ̀wé yìí ó fò ó, ó fẹ́ lọ di ọmọ ẹ̀yìn Jésù tí ò ní sojú ṣáájú ẹnikẹ́ni. Ó wá sọ fún ní àwọn ohun tí yóò nà. Nínú àwọn tí Jésù sọ fún yìí tí yóò nà yìí, ó ní àwọn ìpele tí ó ti kọ́kọ́ fi sẹ́yìn kó tó wá fò wá sí ìpele eléyìí tí ó tẹ̀lé yìí o. Mo wí pé akọ̀wé tí ó wà nínú ìwé Matthew 8:18 to 20, ó fẹ́ tẹ̀lé Jésù. Òun náà fò ìpele dídi àtúnbí, ó fò ìpele gbígba àjàgà, ó fò ìpele gbígbé àgbélébù, ṣùgbọ́n ó fẹ́ lọ sí ìpele dídi ọmọ ẹ̀yìn. Ẹ ké hallelujah.
Listen.
Ibi tí mo bá ẹ̀kọ́ ìdíje ń bí ọ́, ìpele wo ló ti fò nínú àwọn ìpele yìí ní ìsinyìí? Ó sì lè ṣe àtúnṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe àlàyé díẹ̀.
Ẹ jẹ́ kí n ṣe àlàyé díẹ̀ fún wa. Mo sì ń bọ̀ wá ṣe àlàyé nípa àwọn ìpele mẹ́ta tá a gbọ́dọ̀ fò tí a bá fẹ́ padà sọ́hùn. Jésù parí ọ̀rọ̀ àti padà sọ́hùn wa sínú àwọn gbólóhùn mẹ́ta. Hallelujah. Ìrìn àjò sí ìjọba ọ̀run yìí àti padà wa, Jésù parí rẹ̀ sínú gbólóhùn mẹ́ta. Inú gbólóhùn mẹ́ta ni gbogbo kìràkìtà wa. A fẹ́ dọ̀hún o, a fẹ́ déjọba ayérayé o, a fẹ́ lọ sinmi o, inú gbólóhùn mẹ́ta péré òun ni Jésù parí ẹ̀ sí. Ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa sí Kénáánì tọ̀run, látìgbà tí a ti gbàgbọ́ títí di ìgbà tí ikú yóò pa ojú wa dé, tá ò fi idà wa lélẹ̀ lẹ́sẹ̀ Jésù, tàbí títí dé di ìgbà tí olórí àwọn áńgẹ́lì ó fún ìpè fún ìfarahàn Jésù Olúwa wa. Mo wí pé ìpele mẹ́ta péré ni gbogbo làálàá wa láti délé. Ìpele mẹ́ta péré la gbọ́dọ̀ dé, ṣùgbọ́n àwọn ìpele mẹ́ta ó tún pín sí oríṣiríṣi ọ̀nà ìkọ̀ọ̀kan nínú wọn. Ìwé Matthew orí 11, Matthew 11, ìwé Matthew orí 11, ẹsẹ̀ 28 sí ẹsẹ̀ 29 láti rí. Matthew 11:28 and 29. Ó wí pé, Jésù wí pé, "Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwúwo lé lórí, èmi ò sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín." Matthew 11:28 and 29 òní mo kà. Nínú ibi tí mo kà yìí láti mú àwọn ìpele mẹ́ta tí àti padà sọ́hun wa ti ń pè fún, àwọn ìpele mẹ́ta tá a gbọ́dọ̀ fò tá a bá fẹ́ padà sọ́hun. Bí ẹ bá farabalẹ̀ gbọ́ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà yìí, tàbí tẹ́ ẹ bá farabalẹ̀ ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ẹ rí àwọn gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta níbẹ̀. Àkọ́kọ́, ẹ wá sọ́dọ̀ mi, ẹ wá sọ́dọ̀ mi. Gbólóhùn àkọ́kọ́ òun náà ní ìpele àkọ́kọ́ tá a gbọ́dọ̀ fò lọ sí ìpele kejì tàbí ká dá kọjá lọ sí ìpele lẹ́ẹ̀kẹta. Ìpele ìkejì, ẹ gba àjàgà mi sí ọrùn yín. Àìfo ìpele ẹ wá sọ́dọ̀ mi ká fò ká mọ́ gbà á, ká wá tàtàrí àtàrè lọ gba àjàgà, kò lè ṣeé ṣe, kò tiẹ̀ lè ṣeé ṣe ni. À ń kọ́kọ́ ń wá sọ́dọ̀ rẹ̀ kó tó di wípé yóò fún wa ní àjàgà ni. Ìkẹta, Jésù wípé ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Mẹ́ta tá a nílò ni. Tí mẹ́tẹ̀ẹ̀ta ń bá ti pinnu ayé wa, ayege. Ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan nínú wọn ó ní ìsọmọgbèlẹ́gbẹ̀ẹ́ tó pọ̀ o.
He who has ears.
Ẹ̀yin ará ní Olúwa, ẹ gbọ́. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ọ̀rọ̀ àti padà sọ̀hún wá so mọ́. Bí a bá ti lè la àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí kọjá, a jẹ́ wípé a ti wẹ̀ àti yán kàìnkàìn ònu o. Ṣùgbọ́n ohun tí ó wá ṣeni láàánú ni wípé ọ̀pọ̀ àwọn tí wọ́n ń pe ara wọn ní ọmọ Ọlọ́run lónìí ni wọ́n ń tan ara wọn jẹ. Ẹ wo bí ìjọ ṣe pọ̀ bí iyanrìn òkun. Kẹ́ ẹ tó gbé ẹsẹ̀ bàtà 2 sí 3, ẹ ti kan ìjọ bíi mẹ́rin. Ẹ wo bí ìjọ bó ti pọ̀ bíi yanrìn òkun. Èé bá ṣe wípé bíjọ ṣe pọ̀ tó yìí ló ṣe jẹ́ ti Kristi, bó o ní ọba ṣe dáa. Ìjọ pọ̀, ṣùgbọ́n bíjọ ṣe pọ̀ tó yìí kò mú àyípadà kankan wá, kò mú àyípadà kankan wá. Ẹ wò bí ọ̀pọ̀ àwọn tí wọ́n ń pe ara wọn ní ọmọ Ọlọ́run bí wọ́n ṣe ń pa fọ́ọ̀ nínú ẹ̀ṣẹ̀, wọ́n yí dúwá nínú ìwà èrí, wọ́n ṣe yànga nínú ìwà àbàjẹ́, wọ́n sì ń pe ara wọn lọ́mọ Ọlọ́run. Àwọn náà sì ń sọ wípé àwọn múra láti padà sọ́run.
Ẹ wo ohun tí a sọ, ẹ wo ohun tí a sọ pẹpẹ Ọlọ́run dà lọ́wọ́ àwa ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ wà ní abẹ́ ẹ̀kọ́ yẹn, kí hallelujah. Pẹpẹ iṣẹ́ ìránṣẹ́ yín, bó o ló ti rí báyìí? Pẹpẹ iṣẹ́ ìránṣẹ́ yín, pẹpẹ iṣẹ́ ìránṣẹ́ yín, bó o ló ṣe rí báyìí? Àfi kí Jésù ó gbà ẹ́, àfi kí Jésù ó gbà ẹ́. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti bà pẹpẹ jẹ́, wọ́n ti bà pẹpẹ jẹ́. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí, wọ́n ti bà ìgbé ayé ẹ̀mí wọn jẹ́. Àwọn olórin ẹ̀mí, ọ̀pọ̀ náà wọ́n ti bà ìgbé ayé ẹ̀mí wọn jẹ́. Ẹlòmíì kan fi agbárí lásán mú orin jáde.
Now let's take this together.
Wọ́n á sì pè ní ìmísí tẹ̀mí mímọ́. Ìgbà tí ayé ti ẹ̀gbọ́n ọ̀dà, ó ní ẹ̀mí mímọ́ ṣe fẹ́ dáwọ́ lé ọ. Rẹ́kọ́ọ̀dù àkọ́kọ́ tẹ́lómi ṣe ni ọ̀run mọ̀. Ó ṣe rẹ́kọ́ọ̀dù àkọ́kọ́, Ọlọ́run ràn lọ́wọ́, rẹ́kọ́ọ̀dù yẹn jáde. Ó jáde tán, ìgbéraga bá dé. Àṣì owó ni àwí òní lọ tẹ́lẹ̀, àṣewèrè ń bẹ lára rẹ̀. Kí lẹ sọ sà? Mo wí pé àṣé owó ni àwé wa ò ní lọ tẹ́lẹ̀, àṣé díẹ̀díẹ̀ ń bẹ lára rẹ̀. Àṣé àwọn tó sọ pé òun ti kó lẹ̀ ńgbà tó ń gba Jésù, àṣé kò kó wọn lẹ̀ tán. Ó wá dáa fún ọ tán, lówó wá yà ọ́ ní wèrè, òkìkí yà ọ́ ní wèrè, owó wá sí ọ níwín, ó wá padà padà sínú ayé. Ìwọ sọ̀rí òfin ògo Ọlọ́run hàn, ìmúra rẹ òfin ògo Ọlọ́run hàn. Ẹ̀yin tó yẹ kí ìrí ojú ìmúra yín, kẹ́ ẹ má ti sọ̀rọ̀ gan, kọ́ mọ́ pé àwọn èèyàn wá sínú agbo Kristi. Ṣùgbọ́n ó ṣeni láàánú, ẹ ní àpẹẹrẹ kan tá a lè rí, tá a lè tẹ̀lé lẹ́yìn rẹ́kọ́ọ̀dù àkọ́kọ́ tí ẹ̀mí mímọ́ ti mọ̀. Nígbà tí ẹ̀mí mímọ́ ti mọ̀ wípé ẹ ti yàyàkuyà, ó ti fi yín lẹ̀ sí tiẹ̀, ó ti fi yín lẹ̀ sí tiyín, ẹ ti bá ayé rẹ̀ bá ayé sàn lọ. Ààyè àwọn ẹgbẹ́ akọrin nínú ìjọ ńkọ́? Òun náà ti bàjẹ́. Ẹ̀yin choir leader, ẹ̀yin choir mistress, choir brother, choir sister, ẹ̀yin olórí akọrin lọ́kùnrin lóbìnrin, ẹ kú tẹ̀síwájú. Bó o ní ààyè ẹgbẹ́ akọrin nínú ìjọ, bó o ló ti rí báyìí? Ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yín tí máa ń bá yín parí ìjà, ìṣọ̀kan ti sọnù láàrin yín. Ẹ sì fẹ́ kọrin tí ó mú ẹlẹ́sẹ̀ wá sọ́dọ̀ Jésù ńgbà tí ayé tí gangan nílò ìyípadà ọ̀tun. Ayé tí gan, ayé tí gan, ayé tí gan. Ẹ gbọ́ kí ẹ gbà, ẹ gbà kí ẹ gbọ́, ẹ gbọ́ kí ẹ gbà, Jésù lọ́nà ìyè. Èé bá ṣe wípé orin ńlá panu ayé iye láàrin ẹgbẹ́ akọrin rí báyìí nínú church. Ẹ̀ ń jà sí boyfriend boy, ẹ̀bí wo lẹ̀ ń pè ń jà, ẹ̀ ń jà sí girlfriend nínú church. Èmi ni mo kọ́kọ́ ń fẹ́ nígbọ̀yà náà ni Sàámú ń fẹ́, irọ́ ni Mary ń pa, Bùkúnmi ni mo kọ́kọ́ ń fẹ́. Ẹ̀rí báyé yín ṣe ta, ayé yín ta páò bí àgbàdo. Àwọn ìwà abú yìí kò sì dín lọ́wọ́ látò ti kọrin yín Ọlọ́run. Ẹ̀yin sọ pé ẹ̀ ń kọrin yín Ọlọ́run, ṣùgbọ́n sí Ọlọ́run ń rí iṣẹ́ ìrànṣẹ́ yín ní gbogbo ọjọ́ Olúwa. Akọrin tí ó bá padà sọ́hùn, òṣìṣẹ́ tí ó bá padà sọ́hùn, ọmọ Ọlọ́run tí ó bá padà sọ́hùn, ìránṣẹ́ Ọlọ́run tí ó bá padà sọ́hùn, ó ti kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ojúlówó ìgbàlà. Hallelujah. Àwọn ìwà wọ́nranwọ̀nran tá à ń rí lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìwà ìdá tá à ń rí lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọ àti àwọn tí wọ́n ń pe ara wọn lọ́mọ Ọlọ́run yìí. Ó rí bẹ́ẹ̀.
Now let's take this together. Are you ready?
Nítorí ọ̀pọ̀ tí wọ́n pe ara wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n pe ara wọn ní ọmọ Ọlọ́run lónìí ni wọn ò ní ìrírí àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti dárúkọ yìí. Wọn ò ní ìrírí ìpele mẹ́tẹ̀ẹ̀ta. Wọn yìí tí ì wá sọ́dọ̀ Jésù. Àdìbọn ni wọ́n.
Wọn ètí ìgbà àjàgà Jésù sí ọrùn wọn, wọ́n ń parọ́ ni, àdìbọn ni wọ́n. Wọn ètí kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Jésù, wọ́n ń parọ́ ni, àdìbọn ni wọ́n. Ní báyìí, ẹ jẹ́ n wá ṣe àlàyé nípa àwọn ìpele mẹ́ta tí mo ti mẹ́nubà tí ò ṣeé fò bá a bá fẹ́ padà sọ́hùn. Ẹ jẹ́ kí n ṣàlàyé nípa mẹ́tẹ̀ẹ̀ta ní ṣókí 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 torí àkókò. Àkọ́kọ́, ẹ wá sọ́dọ̀ mi. Jésù wípé ẹ wá sọ́dọ̀ mi. Ìpele yìí, ìpele àkọ́kọ́ yìí ni a ti ń jáde síta fún ìpè àkọ́kọ́, altar call, láti fi ayé wa fún Jésù. Eyín lọ kọ́kọ́ ṣáájú àwọn ìpele méjì tó kù. Ìpele àkọ́kọ́ yìí ó ní a pè ní ẹ wá sọ́dọ̀ mi, ìpele tí a ti ń jáde fún ìpè àkọ́kọ́ láti fàyè wa fún Jésù lẹ́yìn ìgbà tí a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tán lórí pápá ìsọjí. Ẹ̀yin mélòó lẹ fẹ́ fàyè yín fún Jésù lẹ́yìn ìgbà tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Àwa ànáwọ́. Ìpè àkọ́kọ́ nù. Bá a bá wá rí ẹnikẹ́ni tí ètí ní ìbápàdé yìí tó sì ń lọ ṣọ́ọ̀ṣì, ò níbi kankan tó ń lọ, ọkàn mọ́ lọ ṣọ́ọ̀ṣì ni ò ní dọ̀rùn. Ìpele wá sọ́dọ̀ mi yìí ni a ti ń da tọwọ́ wa lẹ̀. Ibẹ̀ la ti ń da gbogbo ń tá a jẹ́ la ti ń dà á lẹ̀. Àwọn ẹ̀sìn ọwọ́ wa, àwọn ìwà kọ̀tọ́, àwọn ìwà kọ̀tọ́, àwọn ìwà ìyẹ́, àwọn ìwà ìyẹ́ tí ń bẹ lọ́wọ́ wa lẹ́yìn ìgbà tí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ìpele yìí, ìpele wá sọ́dọ̀ mi la ti máa ń kó dàsẹ̀ sí àgbélébùú. Ìpele yìí ni a ti ń di àtúnbí. Ìpele yìí ni a ti máa ń tún ẹrù wa dì. Ìpele yìí ni Ọlọ́run ti máa ń kọ orúkọ wa sínú ìwé ìyè. Ìpele yìí ni a ti ń gba ìbámtísí ti ẹ̀mí mímọ́. Ẹ rí wípé kò ṣeé fò. Ìpele yìí ò ṣeé fò, kò sì ṣeé dọ́gbọ́n sí. Ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ nínú ìpele ẹlẹ́ẹ̀kejì. Ìpele ìkejì ni mo pè ní ẹ gba àjàgà mi sí ọrùn yín, gẹ́gẹ́ bí Jésù fúnra ẹ̀ ti sọ. Ìpele àkọ́kọ́ ni ẹ wá sọ́dọ̀ mi, àti wá nísìn. Ìrírí tá a rí nínú ìpele lẹ́ẹ̀kejì tí í ṣe ẹ gba àjàgà mi, gbígba àjàgà Jésù sí ọrùn wa yìí. Àwọn tá a ní ìrírí rẹ̀ rèé. Àkọ́kọ́ ni wípé nínú ìpele yìí ni a ti ń so wá papọ̀ mọ́ Jésù. A ti gba àjàgà, a ti wá so ayé wa, a ti so pọ̀ mọ́ Jésù báyìí. Lẹ́yìn ìgbà tá a ti wá, a ti dàtọwọ́ wa lẹ̀, Jésù ti gbà wá, a ti dàtún bí, a ti gbẹ̀mí mímọ́. Ẹni tó wá kù ni pé Jésù ti wá so wá mọ́ ara rẹ̀. Ó ti so wá mọ́ ara rẹ̀.
Now let's take this together.
Ìpele yìí ó ní a ti wá máa ń gbé àgbélébù, ní a ti máa ń gbàgbélébù.
Sing.
Kìrìsìtẹ́nì tí ó bá ní ìrírí ìpele àkọ́kọ́, ó lè wá sí kejì. Ọmọ náà tí ó bá gbàjàgà wo, a lè so ọ́ pọ̀ mọ́ Jésù. Bẹ́ẹ̀ ni ò ní lè gbé àgbélébù, kò lè ṣeé ṣe. Àgbélébù ń ó wúwo fún ọ, ó gbé díẹ̀ lọ́ọ́ bá gbé sọ́ọ́lẹ̀. Jésù nú ayé wa níràn wá lọ́wọ́ láti lè gbé. Ìpele ìkejì yìí ni a ti ń fi ìwà àti ìṣe wa jọ Jésù. Ìpele yìí ni a ti ń gbé ìgbé ayé ìwà mímọ́. Ìgbé ayé ìwà mímọ́ yóò ti rọ̀ wá lọ́rùn torí wípé a ti gba àjàgà, a ti jọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù ti pọ̀ nú ayé wa. Ìgbé ayé ìgbà kan ti ṣe kíni, ó ti kọjá. Jésù tí a so ayé wa pọ̀ mọ́ yìí ni à ń wò, torí pé a ti so ayé wa mọ́. So ibi Jésù bá rìn sí là á rìn sí. Àwọn ọ̀rọ̀ tó ń sọ là á sọ. Àwọn ibi tí Jésù ò bá dé, a ní débẹ̀. Kìrìsìtẹ́nì tí ò lè gbé ìgbé ayé ìwà mímọ́, Kìrìsìtẹ́nì tí ẹ̀ṣẹ̀ rọ̀ lọ́rùn láti dá, ó túmọ̀ sí pé irú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ kò tí ì gba àjàgà. Hallelujah. So tí n bá bi á lérè pé ṣé ẹ ti gba àjàgà, tẹ́ ẹ bá lẹ ti gba àjàgà, ṣùgbọ́n tí ìrún ẹ̀ṣẹ̀ kan bá tún wà nú ayé yín, kì í ṣe àjàgà Jésù lẹ gbà, kì í ṣe àjàgà Jésù lẹ gbà. Nínú ìpele kejì yìí Ni a ti ń gba ìsomọ́lẹ̀ kí a lè bá wà ní àrọ́wọ́tó fún ẹ̀kọ́ àti fún àwọn ohun tí Ọlọ́run fẹ́ lò wá fún. Ní ìpele kejì tí a ti gba àjàgà yìí, ibẹ̀ gan ni Jésù ó ti wá so wá mọ́lẹ̀, yóò ti so wá mọ́lẹ̀. Ṣé mọ̀ pé ẹranko tá a bá ti so mọ́lẹ̀ kò lè rìn kí mọ́? Àwa náà gba ìsomọ́lẹ̀ tẹ̀mí, àní jẹ́ alárìn kiri ọmọ mọ́, àní jẹ́ alárìn kiri ọmọ mọ́. Kìrìsìtẹ́nì tí a ti so mọ́lẹ̀ ní ìpele gbígba àjàgà, ẹ̀ tún lè rí ilé babaláwo mọ́ o. Tó bá ní ìṣòro, a ti so mọ́lẹ̀ fún Jésù, ọ̀dọ̀ Jésù ni ó wà. Kò ní lọ sọ́dọ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun tó bá ní ìṣòro, torí pé a ti so mọ́lẹ̀. Kò ní fi agbára ayé ṣe àtìlẹ́yìn rẹ̀, torí wípé a ti so mọ́lẹ̀. Kò ní máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri, kò ní máa tójú bọlé wa ní tójú bọlé ẹran nóòrù. Láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá bi ẹlòmíì pé ṣọ́ọ̀ṣì mélòó ló ti lọ, á wípé òun ò lè ká o. Kìrìsìtẹ́nì tá a so mọ́lẹ̀ yóò máa rìn kí náà ni, yóò máa rìn kí ni, látòrí òkè kan dórí òkè kan, látòrí òkè kan dórí òkè kan. Mírèkù wọn mọ̀ wá kí sáá, mírèkù ni wọ́n mọ̀ wá kí sáá o. Gálọ́ọ̀nù àdúà tí ń bẹ ń yàrá ẹlòmíì lé ní 200. Bẹ́ẹ̀ wọ́n kọ àkọlé orí òkè kọ̀ọ̀kan sára gálọ́ọ̀nù kọ̀ọ̀kan. Orí òkè Gbọ̀nyàmínú, ọ̀tọ̀ ló mẹ́yàn. Orí òkè Ṣẹ̀gàndógó, ọ̀tọ̀ ló mẹ́yàn. Orí òkè Babagbàmí, ọ̀tọ̀ ló mẹ́yàn. Orí òkè sọ ibi di rere, ọ̀tọ̀ lélẹ́yàn. Orí ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì tá àti ìsomọ́lẹ̀ bẹ́ẹ̀, ayé wọn ìnísìnmi, wọ́n máa rìn kí ni. Wọ́n fẹ́ fara jọ, wọ́n fẹ́ fara pẹ́ àwọn ìran Káìnì, àwọn tí èmi ìsinmi. Bá a bá ti sú ọ mọ́lẹ̀ fún Kristi, ọ wà lójú kan fún. Ẹran tá a bá so mọ́lẹ̀, ohun tí olówó rẹ̀ bá fún ní ọ̀jẹ̀. Kìrìsìtẹ́nì tá a bá so mọ́lẹ̀ fún ìlú Kristi, ojú Kristi nìkan ni yóò máa wò. Ohun tí Kristi bá fún ní ó gbà. Ohun tí Kristi Jésù bá fún òun ni ó gbà, torí pé a ti so mọ́lẹ̀, kò lè káàkiri mọ́. Ìwọ náà sinmi, jókòó jẹ́ gbà ká so ọ́ mọ́lẹ̀ fún Jésù, gbọ́rùn ẹlẹ́kì Jésù ó so ọ́ mọ́lẹ̀ fún ìlú rẹ̀. Ẹ̀kọ́ ìgùn jù báyìí lọ, mo ń ṣe ní ṣókíṣókí ni. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí pé gbogbo wa sí ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Bible College ní orí ẹ̀rọ ayélujára náà ni a ti ń kọ́. Ẹ̀yin náà wá darapọ̀ pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin èèyàn mi ní Benin, ẹ̀yin èèyàn mi ní Côte d'Ivoire, ẹ̀yin èèyàn mi ní Niger, gbogbo ẹ̀yin èèyàn mi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á máa bọ̀ tún já wa kẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́sẹ̀ Kristi. Ilé ẹ̀kọ́ ìwà fáwọn àránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run ní tòótọ́, àwa òṣìṣẹ́ nínú ìjọ. Ìforúkọsílẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí báyìí báyìí. Owó ìforúkọsílẹ̀ 5,000 náírà ni. Lẹ́yìn tí a bá ti sanwó ìforúkọsílẹ̀ yìí, a sanwó ẹ̀kọ́ kíkọ́. Oṣù 6 la fi wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Tá a bá ti wá parí, àwọn tó bá fẹ́ gba ìwé ẹ̀rí, wọn ó gba ìwé ẹ̀rí wọn ní owó péréte. Àwa tí a bá fẹ́ darapọ̀, fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí i, ẹ bá mi sọ̀rọ̀ ní orí WhatsApp nọ́mbà mi ní àwọn ní iwájú wa yìí, +2348124247703. Ibẹ̀ ni a ti kẹ́kọ̀ọ́ nípa dídi ọmọ ẹ̀yìn. Ẹ̀kọ́ 16 òní a kọ́ nílé ẹ̀kọ́ yẹn, ní èyí tí yóò wúlò fún ìgbé ayé ẹ̀mí àti tara wa, yóò wúlò fún iṣẹ́ ìránṣẹ́ wa, yóò sì tún wúlò fún wa ní ibi agbọn tí a ti ń wúlò fún Ọlọ́run nínú ilé ìjọsìn tí a wà. Hallelujah. Ẹ já lọ sí ìpele ìkẹta tí ò ṣeé fò. Ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Kí n tó sọ àlàyé nípa ẹlẹ́ẹ̀kẹta yìí, mo fẹ́ kí ẹ ka mẹ́tẹ̀ẹ̀ta fún mi, àwọn ìpele mẹ́ta tí ò ṣeé fò gẹ́gẹ́ bí a ti kọ́ wa nú ẹ̀kọ́ yìí. Ọ̀yá o, àkọ́kọ́, ẹ ṣe ẹ wá sọ́dọ̀ mi. Ìkejì, gbígba àjàgà.
Ìkẹta ńkọ́? Kíkọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Kristi. Ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ìpele yìí ni a ti ní ìmọ̀ nípa Ọlọ́run àti láti inú ọ̀rọ̀ rẹ̀. Ìpele la ti ní ìmọ̀ nípa Ọlọ́run, nípa ẹni tí Ọlọ́run ń ṣe láti inú ọ̀rọ̀ rẹ̀. Kò ṣeé ṣe fún ọ kó sọ pé ọjọ́ mọ Ọlọ́run, kó sọ pé òun múra àti padà sọ́hùn, ṣùgbọ́n kó má ní àkókò fọ́rọ̀ Ọlọ́run. Bó ló ti fẹ́ ṣe? Epo rẹ nìyẹn. Hallelujah. Fún ìrìn àjò náà, agbára rẹ ní ọ̀rọ̀ Ọlọ́run fún ìrìn àjò náà. Tó o bá ti ní ọ̀rọ̀ yẹ nínú, tó ń sá fún ọ̀rọ̀ yẹ, ò ní bí kankan tó ń lọ. Jésù wípé ẹ kọ́ ẹ̀kọ́, ẹ máa kọ́ ẹ̀kọ́, ẹ máa kì í ṣe pé kọ́ ẹ̀kọ́, ẹ máa túmọ̀ sí wípé ẹ̀kọ́ yóò máa tẹ̀síwájú bóyá títí ikú ó fi pa ọ́ tàbí títí ìfarahàn Jésù yóò fi dé. Títí Jésù ó fi dé la máa kọ́ ẹ̀kọ́. Inú ìpele yìí ni a ti ní ìmọ̀ nípa Ọlọ́run àti láti inú ọ̀rọ̀ rẹ̀. Ìkejì, nínú ìpele yìí ni a ti ń di ẹbí Ọlọ́run. Bá a bá ti fi wájú Ọlọ́run lẹ̀, tí à ń súnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, tá à ń gbọ́, á wà á di ẹbí rẹ̀. Nínú ìpele yìí ni a ti mọ̀ ṣe tàbí mọ̀ ṣe. Á mọ̀ ní tọ́lọ́run fẹ́, á sì mọ̀ ní tí Ọlọ́run ò fẹ́. Ní tí Ọlọ́run fẹ́ ká súnmọ́, á mọ̀. Ní tí Ọlọ́run fẹ́ ká yàgò fún, á mọ̀. Nínú ọ̀rọ̀ Ọlọ́run láti lè mọ èyí. Nínú ìpele yìí láti mọ ń rí ìran ọ̀run. Bẹ́ẹ̀ ni, nínú ìpele yìí, nínú ìpele kíkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Jésù láti máa ń rí ìran ọ̀run. Nínú ìpele yìí ni a ti máa ń di ọmọ ẹ̀yìn Jésù. Nínú ìpele yìí la ti máa ń di ọmọ ẹ̀yìn Jésù. Ìpele tí a ti di òmìnira pátápátá nù. Hey, praise the Lord. A ti kúrò ní ìpele àkọ́kọ́, a ti wá sọ́dọ̀ Jésù, a ti tọ́ yẹ̀wò, a ti bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀kejì, a ti gba àjàgà, a ti gbé ọrùn wa sílẹ̀ pé Jésù, fi àjàgà rẹ sí. Jésù tí ó ti wá so wá pọ̀ mọ́ ara rẹ̀. Bó ṣe so wá pọ̀ mọ́ ara rẹ̀, ó fìdí wa gúnlẹ̀. Ó yá, jókòó. A ti jókòó, kò lè nira fún wa torí pé a ti wà lára Jésù. Ó ti so wá mọ́lẹ̀ fún ara rẹ̀, a lè já ń pata mọ́. Sẹ́lẹ̀ nígbà tí Jésù ti wá so wá mọ́lẹ̀ tí a ti gba àjàgà yìí, yóò wà jẹ́ kó mọ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ torí pé a ti wà lọ́dọ̀ rẹ̀. Ẹ jọ sẹ́kọ̀ọ́ yé wa, torí pé a ti wà lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ní kété tá a ti fàyè wa fún Jésù, a kàn sán lọ, a sán lọ bí ọmọ ayò, a sán lọ bí ọmọ ẹyẹ. Jésù ò rí wa lọ́dọ̀ láti wá gba àjàgà, a lè kẹ́kọ̀ọ́, kò lè ṣeé ṣe. Iṣẹ́ mi o, iṣẹ́ mi, tó bá ti ní Christian pé iṣẹ́ mi o, iṣẹ́ mi ni o, ah, ṣọ́ọ̀ṣì tá a ní church, ah, iṣẹ́ náà ni, ẹ ṣọ́ọ̀ṣì tá a ní Bible study, iṣẹ́ náà ni, kò gba àjàgà. Ń ló jẹ́ kó nira fún un láti máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Jésù. Bá a bá ti sọ ọmọlẹ̀, ó kẹ́kọ̀ọ́. Tó bá ti wá kẹ́kọ̀ọ́, àwọn tí ó máa jẹyọ nú ayé rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti ń kẹ́kọ̀ọ́ yìí, ìwọ náà wàá di ọmọ ẹ̀yìn. Ó dọmọ ẹ̀yìn ní tòótọ́. Ọ̀tọ̀ ni pé ká di ọmọ ìjọ, ọ̀tọ̀ ni ká di ọmọ ẹ̀yìn. Dídi ọmọ ẹ̀yìn ní tòótọ́ yóò ràn wá lọ́wọ́ láti lè jẹ́ ojúlówó ọmọ ìjọ. Ojúlówó ọmọ ìjọ sì ni yóò bá Kristi Jésù lọ nígbà ìgbàsókè. Hallelujah. Tá a bá ti wá lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Jésù, tá a ti wá di ọmọ ẹ̀yìn, ó a jẹ́ wípé a ti di òmìnira pátápátá. Ipa ẹran ara tí mú wa ṣẹ̀ ó ti pin. A ti borí àgbèrè, a ti ṣẹ́gun panṣágà, òǹgbẹ ọtí mímu kò wá ní gbẹ wá mọ́. Ìyípadà ọ̀tun dé wáyìí. Jésù ti wá gba ìṣàkóso gbogbo ayé wa. Ẹ má gbàgbé o, kò ṣeé fò, kò ṣeé dọ́gbọ́n sí. Àkíyèsí bí mo ṣe mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Kò sí ọ̀kan nínú àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí tó ṣeé fò. Ọ̀pọ̀ tí kò ní ìrírí àtúnbí ló ń lọ sí ìpele dídi òṣìṣẹ́ nínú ìjọ. Ọ̀pọ̀ nínú àwọn tí wọn ò lè gba àjàgà ni wọ́n takọ́ sọ́ sínú iṣẹ́ ìrànṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n kàn máa ṣe ránran nínú ìjọ ni. Ọ̀pọ̀ tí wọn ò kọ́ ẹ̀kọ́ láti lọ sí ìpele dídi ọmọ ẹ̀yìn lónìí ni wọ́n ti di wòlíì àpàpàǹdodo. Wọn ò kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Jésù o. Àwọn ò tẹ́ ẹ bá dénú mínísírì míì, tẹ́ ẹ bá wo iṣẹ́ ìránṣẹ́ míì, ẹ̀yin gan tẹ́ ẹ̀ tí ì dìránṣẹ́ Ọlọ́run, ẹ ti mọ̀ wípé dádì ò lẹ́kọ̀ọ́. Ẹ ti mọ̀ pé mọ́mí ò lẹ́kọ̀ọ́. Kò ní í ṣe pẹ̀lú iye ìjọ tó ti dálẹ̀, kò ní í ṣe pẹ̀lú iye ìjọ tó ti kọ́, kò ní í ṣe pẹ̀lú iye bí ẹ ti mọ̀ ọ́, kò ní í ṣe pẹ̀lú oyè tí ẹ ti fún ọ.
nínú sí Olúwa. Ṣùgbọ́n tó o bá lẹ́kọ̀ọ́, àṣedànù níṣẹ́ rẹ̀, àṣedànù, àṣedànù, torí pé yóò yọ ọ́ lẹ̀ fún ọ, yóò yọ ọ́ lẹ̀ fún ọ. Àwọn ìrírí ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí ni Símónì Oṣó ó ní òní ìrírí rẹ̀ tí ó fi fẹ́ fi owó ra ẹ̀bùn ẹ̀mí mímọ́. Símónì Oṣó, Símónì Oṣó, ọ̀sán kan òru kan ló bá gbàgbọ́ nígbà tó rí àwọn iṣẹ́ agbára tí àwọn àpòstù ń ṣe, nígbà tí a mú ankásífù, aṣọ ìnujú Pétérù ẹ̀yọ́ amújáde, a sì fi ṣe iṣẹ́ agbára. Símónì Oṣó wá wípé ẹ̀dá nǹkan ju nǹkan lọ, ká má parọ́, agbára àwọn eléyìí ó ju tèmi lọ. Ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀mọ́ sì jíbo àwọn èèyàn nípa ìgbọ́wọ́lé ní àwọn àpòstù, ọkùnrin yẹn sọ̀rọ̀. Símónì Oṣó wípé ẹ wá, gbogbo àwọn èèyàn speak in tongue, wọ́n gba agbára ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ síji bo àwọn èèyàn, ó yọ Símónì Oṣó lẹ̀. Símónì Oṣó ò ní ìrírí ẹ̀mí mímọ́, kò ní ìrírí ẹ̀mí mímọ́, torí wípé counterfeit ó ní ìgbàlà rẹ̀, ìgbàlà tó ní èsì ojúlówó ìgbàlà. Hallelujah. Ìgbàlà rẹ̀, ẹ wá sọ́dọ̀ mi àkọ́kọ́ rẹ̀, ọkàn wá, kì í ṣe pé wá nítorí ìrìn àjò sí ilẹ̀ náà èsì àti padà sọ, ṣùgbọ́n wá láti gba agbára. Ó fẹ́ gba agbára, ó fẹ́ gba agbára. Tẹ́ ẹ bá dórí òkè lónìí, agbára o, agbára o, agbára o, ah, Jésù, agbára wo lẹ̀ ń wá kágan? Agbára o, agbára tí wọ́n fi pàṣẹ fójò tí ó fi dúró bẹ́ẹ̀, agbára tí wọ́n fi fa òjò wálẹ̀, agbára tí wọ́n fi bá àwọn ọ̀tá wọn jà kí wọ́n lè bá a borí, agbára, agbára, agbára. Ẹ bi wọ́n léèrè wípé ìpè àkọ́kọ́, ẹ wá sọ́dọ̀ mi, ìgbàlà tí wọ́n ní àwọn gbà yìí sí ojúlówó nígbàlà àwọn àbí ayédèrú? Inú ìwé ìṣe àwọn àpòstélì, Bíbélì wípé àwọn ọmọ ẹ̀yìn wọ́n wà ní ọkàn kan ní yàrá òkè, wọn ò gbàdúrà gbàforísòpò kí ẹ̀mí mímọ́ tó dé. Àwọn ìwà rándanràndan wa, àìní ojúlówó ìgbàlà wa tá a lè rí tọ́ka sí ìlú mú kọ́lọ́hún ó jìnnà sí a, tó wá fi á di wípé àwọn agbára káàkiri látòrí òkè kan dórí òkè kan. Ó yẹ káwọn gbọ́ ṣàwárí ayé wa. Kí ló mú kágbára ẹ̀ mọ́ dé? Kí ló mú kí ẹ̀mí mímọ́ yóò sá? Ìgbàlà tí ó bá dájú yóò máa sanná ní káàkiri. Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí fúnṣẹ́ rẹ̀. Bí ìpè yẹn bá dájú ní tòótọ́, in tó fi ṣiṣẹ́ Olúwa, Olúwo kò fún ọ, Olúwo kò fún ọ. Béèyàn bá jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè rẹ̀, ọmọ ogun orílẹ̀-èdè rẹ̀, ìjọba ni ó ràbọn fún ọ, ìjọba ni ó sì fún ọ ní ọta àbọn. Ìwọ kọ́ lọ́mọ lọ́ọ́lọ́mọ ra ọta àbọn fún rẹ̀ tàbí kọ́ lọ́mọ ràbọn rárá. Ojúṣe àwọn tó gbà ọ́ sí iṣẹ́ ológun náà. Ìránṣẹ́ Ọlọ́run tí ò wá, tí ò wá, tí ò fi rẹ̀ lọ́kàn balẹ̀ mọ́, agbára, agbára, agbára Olúwa tó ẹgbẹ́ lóòótọ́ Olúwa pè ọ́, gbogbo tó nílò fún sẹ́ẹ̀ ni ó yọ̀ǹda fún ọ. Tí ìpè àkọ́kọ́ bá ti dájú, tó o ti ní ìrírí ìpele ẹlẹ́ẹ̀kejì, tó o ní ìrírí ìpele ẹlẹ́ẹ̀kẹta, fi yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn. Símónì Oṣó ó wá fi owó lọ̀ wọ́n. Apostle Peter, dákun, èló lẹ́ gbà lọ́wọ́ mi? Wọ́n ní fúnkẹ́ni, mo fẹ́ kẹ́ ẹ ta kinní kan fún mi ní sà. Kí ló fẹ́ ká tà fún? Ẹ ta Holy Spirit fún mi. Mo fẹ́ ra agbára ẹ̀, mo fẹ́ ra agbára ẹ̀. Ìdá fi dá iṣẹ́ ìrànṣẹ́ ẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run Símónì Oṣó mọ̀ ní òjò àkókò inú agbára wọn mọ̀ wá káàkiri. Bí ẹ bá wá gbàdúrà gbàdúrà látòrí òkè kan dórí òkè kan, tọ́lọ́run bá ti dá wọn lóhùn, wọn á lọ tẹ́ǹdì, wọn á di ìránṣẹ́ Ọlọ́run tí ń lo olúgbòhùn, ìránṣẹ́ Ọlọ́run tí ń lo àfọ̀ṣẹ, ìránṣẹ́ Ọlọ́run tí ń sín ètè, fi ń sín gbẹ́rẹ́ sétè, sín gbẹ́rẹ́ sétè. Àwọn tí gún orí ejò, orí ọká gún papọ̀ ẹ, wọ́n níwò ńlé wọn láfọ̀ṣẹ́ ńlé, agbádá ń ba bọ́ wọ̀, olúgbòhùn bẹ́ nísàlẹ̀ agbádá. Àwọn sẹ́ránṣẹ́ Símónì Oṣó, àwọn sẹ́ránṣẹ́ Símónì Oṣó. Hallelujah. Àwọn ọmọ Skeva fún ti Símónì Oṣó yẹ, ẹ rí inú ìwé ìṣe àwọn àpòstélì orí 8 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20, the book of Acts chapter 8 verse 18 to 20. Àwọn ọmọ Skeva méje tí àwọn náà tí tọ́ àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta ìrírí náà wò, wọ́n fẹ́ sọ ara wọn di ìránṣẹ́ Ọlọ́run àfòmọ́. Wọ́n fẹ́ sọ ara wọn di ìránṣẹ́ Ọlọ́run àfòmọ́. Yẹ́ ni ìránṣẹ́ Ọlọ́run tí ó ní gbòǹgbò.
Àwọn tí Jésù ò pè tí wọ́n bẹ́ wọnú sẹ́yẹ, wọn ò ní gbòǹgbò àfòmọ́ ni wọ́n. Hallelujah. Àwọn ìfarahàn àwọn ọmọ Skeva nù. Bọ́lá wọn bá pé ọ tó ń ṣiṣẹ́ Olúwa, òun ṣiṣẹ́ Olúwa, òun tẹ̀jọ́ Ọlọ́run bàṣubàṣu. Iṣẹ́ ìrànṣẹ́ rẹ ò ní gbòǹgbò, kò láfò mọ́. Ìwọ gán mọ̀ pé Ọlọ́run ò pè ọ́. Ara àwọn àpẹẹrẹ àwọn iṣẹ́ ìrànṣẹ́ ọmọ Skeva nù. Àwọn méje ni wọ́n, ọmọ bàbá kan náà wà ní ọmọ bàbá kan náà èrèwélè. Irọ́ ni òbí tọmọ Skeva kọ́. Ọmọ bàbá kan náà méjèèjì wọ́n sì rèwélè. Wọ́n lọ bá ọkùnrin tó lẹ́mìí èṣù torí wípé bàbá wọn jẹ́ àlùfáà, àlùfáà ni bàbá wọn. Wọ́n bá jẹ́ ọmọ ìrànṣẹ́ Ọlọ́run bí tó bá tí ní ìkọlà tẹ̀mí, tó tí ì fàyè ẹ̀ fún Jésù, tó tí ì fàyè ẹ̀ fún Jésù, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ìgbàlà bàbá rẹ ò lè gbà ọ́? Bàbá mi ti ní church méje. Bàbá rẹ ọ̀bá ní church 100 kọ́ ní church gbà. Bí wọ́n fúnra rẹ ọ̀bá tí ì ní ìgbàlà àkọ́kọ́, kó o ti jẹ́ ìpè àkọ́kọ́, tètè padà ní ìsìn. Sẹ́rànṣẹ́ bàbá rẹ ò lè gbé ọ débi kankan. Ilé fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tí ayé wọn ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run tí ayé wọn ti bàjẹ́, ayé wọn bàjẹ́ lábẹ́ ìpè bàbá wọn. Ayé ọ̀pọ̀ ọmọ ìránṣẹ́ Ọlọ́run láyé wọn bàjẹ́ lábẹ́ ìpè bàbá àtìyá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ dẹ̀ wà bless lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, ṣùgbọ́n ẹ lọ wo ayé àwọn ọmọ wọn. Òfin tí wọ́n ṣe nú church táwọn ọ̀dọ́ gbọ́dọ̀ rú, ẹ lọ wo ayé àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run, àdè máa ń rú. Ohun tó yani lẹ́nu jù bẹ̀ ni pé àwọn òbí tí wọ́n bí àwọn ọmọ ìtẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kí wọ́n kó gìrì sọ́rọ̀ wọn, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ìkan lára ọmọ ìjọ kó ṣèèṣì tàsé àgẹ̀rẹ̀ sí òfin tí wọ́n ṣe. Ńgbà náà lẹ́ mọ̀ pé dáàdi ilé, ńgbà náà lẹ́ mọ̀ pé mọ́mi burú. Ṣùgbọ́n ẹ lọ wo inú ayé àwọn ọmọ wọn, ẹ lọ wo inú ayé àwọn ọmọ wọn. Ìbápàdé bàbá rẹ ò lè gbà ọ́. Ìwọ náà wà Jésù rí. Tó bá jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run téètì dẹni ìgbàlà, téètì di àtúnbí, lórúkọ Jésù ni mo gbàdúrà, ẹ ní sọnù. Ọ̀rọ̀ nípa àwọn ọmọ Skeva ìlàrẹ̀ inú ìwé Ìṣe àwọn Àpòstélì orí 19, ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16. The book of Acts chapter 19 verse 13 and 16. Ọ̀rọ̀ tí ó gba ìrònú, ọ̀rọ̀ tí ó gba ìrònú bí mo ṣe ń parí ẹ̀kọ́ yìí. Ìrìn àjò àti padà sọ́hùn kò ṣeé dọ́gbọ́n sí o, àfi kí o ní àwọn ìrírí ìpele mẹ́tẹ̀ẹ̀ta tí a ti mẹ́nubà nínú ẹ̀kọ́ fún tòní. Gbọ́ mi, ìpele ìpè àkọ́kọ́ níbi tí a ti ń di àtúnbí. Ìpele ìpè kejì níbi tí a ti ń gba àjàgà, ibi tí a ti so wá papọ̀ mọ́ Kristi. Ìpele tí a ti gba ìsomọ́lẹ̀ kí a má bàa máa rìn gbèrègbèrè kiri. Ìpele kẹta ní ìpele ibi tí a ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ olùkọ́ni àgbà Jésù Kristi. Ìpele tí a ti di ọmọ ẹ̀yìn tòótọ́. Ará, lílọ sí ṣọ́ọ̀ṣì rẹ ò ní ìtumọ̀ kankan tí o kò bá ní àwọn ìrírí mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ọkàn lọ́dàánú ni. Iṣẹ́ ìsìn rẹ jẹ́ àṣedànù bí o bá kọ̀ láti ní ìrírí àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí. Iṣẹ́ ìránṣẹ́ rẹ àṣedànù ni. Tó o bá jẹ́ akọrin, ọkàn kọ́ dànù. Tó o bá ti ní ìrírí àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti dákọ̀ yìí, bọ́ já sọ́nà sọ̀rọ̀. Bọ́ bá jẹ́ pásítọ̀ òṣèré ọjọ́ ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan lọ́hùn, a lè fi gbogbo àwọn ìtara lásán ìbribe Ọlọ́run, kò ṣeé ṣe. A lè fi fún lówó ẹ̀yìn, a lè fi fún lówó rìbá. Rí i pé o dé àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta, o ní ìrírí wọn. Ìgbìyànjú rẹ láti padà sọ́hùn já sí asán bí o kò bá ní àwọn ìrírí ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ní ìparí, kí wá ní ń dá ọ dúró báyìí láti wá ṣe àtúnṣe? Kí ní ń dá ọ dúró? Tẹ̀rí ọkàn rẹ bá, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Jésù Olùgbàlà, gbà mí, mo wá sọ́dọ̀ rẹ lónìí. Sọ mí di ọmọ rẹ, sọ mí di ọmọ rẹ, sọ mí di ọmọ rẹ. Jésù, láti òní lọ kọ orúkọ mi sínú ìwé yìí rẹ. Jẹ́ kí n lè máa gbé inú ọ̀rọ̀ rẹ.
Olúwa, jẹ́ kí n lè máa pa àṣẹ rẹ mọ́ ní òpin ìrìn àjò mi láyé. Jẹ́ kí èmi náà lè padà sí ọ̀dọ̀ rẹ. Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ ti Jésù. Ìgbàlà rẹ ṣe kókó. Number one, rí wípé a gbà ọ́ là. Ìkejì, gba àjàgà. Ẹlẹ́ẹ̀kẹta, gbìyànjú láti máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Kristi. Ìgbàlà rẹ ó sì ti dájú lórúkọ Jésù. Orúkọ tèmi ni Ajínrere àti olùkọ́ni Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì gbogbogbò wa, General Bible Study, ní orí WhatsApp. Bákan náà, ẹ lè darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì Bible College wa fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn òṣìṣẹ́ nínú ìjọ àti àwọn ọmọ Ọlọ́run, eléyìí tí à ń fi owó péréte tí à ń fi darapọ̀ mọ́ wa, 5,000 náírà fún ti Bible College ní orí afẹ́fẹ́ náà la wà. Ṣùgbọ́n fún ti General Bible Study, ọ̀fẹ́ ni à ń add wa sínú group. Orí WhatsApp group ó ní àwọn ilé ẹ̀kọ́ méjèèjì òun ló wà. Àwọn WhatsApp number tí a fi darapọ̀ mọ́ wa òun ni a ti ń wò ní iwájú wa. A ó tún pàdé o ní ọjọ́ 8 bí Kristi tó bá fẹ́. Àlàáfíà ní fún gbogbo yín ní orúkọ ti Jésù.